Ayé yìí gan gbà pẹ̀lẹ́ o.
Àjọjẹ ọdún bẹ́ẹ̀ kejì
òní o. Ló mú ọ̀rẹ́ kan wá sọ fún rẹ̀ pé ayé ti bú mi jìnnà, wọ́n ń fi mi ṣe yẹ̀yẹ́ o.
Ọ̀rẹ́ wa bí ó wá fìdí ẹ̀rọ mi.
Gbogbo pátá wọn dá tó fi ń dán. Jọ̀wọ́ má jẹ́ kú sínú ìyà yìí. Bá mi ṣọ̀nà tẹ̀mí kan fi lè lọ.
Ó ní ọ̀rẹ́ sára lọ́nà bẹ̀yẹn.
Sí kò sọ́gbọ́n kan tó ń dà lọ́nà
Bìkan kìkìdá Ọlọ́run là ń jẹ́. Ó jẹ́ má jẹ́ kọ́ máa tọ̀ ẹ jẹ́.
Ọ̀rẹ́ wa bí ó wá fìdí ẹ̀rọ mi. Gbogbo pátá wọn dá tó fi ń dán.
Jọ̀wọ́ má jẹ́ kú sínú ìyà yìí.
Bá mi ṣọ̀nà tẹ̀mí kan fi lè lọ.
Ọwọ́ ní ń tó pàjámọ́ lè fún.
Ìwà kọ̀ọ̀kan bó ṣe jẹ́ hàn èmi. Ọ̀rẹ́ ní sóhun tó fẹ́ gan nìyẹn. Wọ́n pè dẹ̀rẹ̀ wọ́n ṣòro fún.
Ìjọ yẹn